Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀
Ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ bó kẹ́ ẹ sí orí tó bá jọkùnrin.
Gbẹ̀ngà, mo ṣe ń lọ́ba bàbá wa gba ọpẹ́.
Àmín.
Mo dúpẹ́ àánú, ààbò àti ìṣẹ́gun yín lórí ayé ọkọ mi.
Ọkùnrin ẹ sí fìlà. Obìnrin ẹ dé gèlè.
Bàbá wa gba ìyìn.
Àmín.
Mo Gbẹ̀ngà, mo ṣe yín lọ́ba. Mo yìn yín lógo nítorí pé àánú yín ò parẹ́ lórí ayé ọkọ mi. Nítorí pé ẹ̀ ń jẹ́ èmi ẹnì fún. Nítorí pé ẹ̀ fi sílẹ̀, bàbá wa gba ọpẹ́ wa. Lẹ́yìn Ọlọ́run wa dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mi tí ẹ mọ bí mo ṣe lè dúpẹ́ tó. Mi ò mọ bí mo ṣe lè yìn yín tó lórí ayé, lórí ìdílé wa, lórí gbogbo àdáwọ́lé ọkọ mi, torí pé gbogbo ẹ̀ lẹ́ ń jẹ́ kó yọrí sí rere. Olúwa wa gba ọpẹ́. Lẹ́yìn ọkọ wa ń tọrọ fún àánú, gbogbo ohun rere tí ọkọ mi ń rò ní ọkàn ní dáadáa, Ọlọ́run bá mi ṣe fún ní kíákíá. Gbogbo ibi tí ó rokàn rere sí, ibi tí wọ́n rokàn rere sí, Ọlọ́run kọjú sí wọn, kò ṣe wọ́n ní o. Aláàánú ní gúúsù, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, àríwá, Ọlọ́run bá mi rán sí wọn. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ, Ọlọ́run bá mi rán sí wọn. Ẹni òkè òkè lọ́wọ́ afúnni máa ń gbé, nítorí pé ìwọ mọ bí o ṣe dá ìránṣẹ́ mi ò gbúdọ̀ máa sọ, nítorí pé o mọ̀, nítorí pé o ní kò ní táwọ́ná láéláé, ọwọ́ òdẹ ní kọ́sàlẹ̀ àpò tó bá jẹ́ bẹ́ẹ̀. Ìlérí ìwọ Ọlọ́run nínú ayé wọn kó máa wá sí ìmúṣẹ ní Gbogbo ohun tí èèyàn fi ń ṣe ọkọ, tí ọkọ mi ń ṣe, tí ọkọ mi ń ṣe ní gbogbo ọ̀nà, torí pé mo mọ̀ pé ọkọ ni mo fẹ́, Ọlọ́run tí ò fi wá ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe.
Amen. Amen.
Ohun tí èèyàn fi ń ṣe bàbá lórí ọmọ, tí mo mọ̀ wípé bàbá ni wọ́n ń ṣe, tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe. Ohun tí èèyàn fi ń ṣe ọmọ ní ọwọ́ òbí, nítorí pé wọ́n ní tí bàbá bá kú, bàbá máa ń kú ni, tí mo dẹ̀ mọ̀ wípé ọkọ mi ń ṣe ọmọ ní ọwọ́ òbí, ohun tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe. Ohun tí èèyàn wá fi ń ṣe ẹ̀gbọ́n nídìílé, nínú ẹbí, tí èèyàn fi ń ṣe àbúrò, tí mo dẹ̀ mọ̀ pé ọkọ mi ń ṣe ẹ̀tọ́ bẹ́ẹ̀, ohun tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe. Ọlọ́run ọba o, ìwọ lọba tó ń ṣọ́ ni, ìwọ lọba tó ń kọ́ ni, ìwọ lọba tó ń fini mọ̀nà. Agbára ẹ̀mí mímọ́ rẹ tí ó máa tún máa kọ́ wọn, tí ó máa tọ́ wọn, tí ó máa fi wọ́n mọ̀nà, Ọlọ́run wá gbé wọ̀ wọ́n. Ọlọ́run wá máa ṣe alpha àti omega wọn, wá máa ṣe ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin wọn, wà níwájú wọn kó máa wà lẹ́yìn wọn, wà lọ́tún wọn kó máa wà lósì wọn. Èèyàn wá lè mọ ara họ bí alára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. Gbogbo tó bá wá jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn, Ọlọ́run wá bá wọn yọ kúrò. Gbogbo ohun tí wọ́n bá wá fẹ́ ní dáadáa, Ọlọ́run ṣe fún wọn ní kíákíá. Ọlọ́run wá rọlá wákàtí, rọlá ìwà wọn sí àwọn èèyàn, sí èmi tí mo jẹ́ ìyàwó, sí àwọn ọmọ, ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ, tí ó yẹ wọ́n, tí ó yẹ ògo ìwọ Ọlọ́run, tí gbogbo ayé ò wà péjọ wá bá wọn gbé ìgbà ọpẹ́ ní kíákíá láìpẹ́. Ọlọ́run ṣe nínú ayé mo ti wí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kò gùn lọ́dọ̀ ọmọ ẹnìkan ṣoṣo, Jésù Kristi ní àgbàdúrà.
Àmín. Àmín. Àmín ní orúkọ
Hallelujah. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n padà di mímí náà mọ́.
Ẹ jọ ẹ jẹjẹ.
Ẹni sùúrù, kí ni ẹ?
Ibi tí wọ́n ti sọ ìyàwó rẹ̀ di tó ti rí kí ló rí tó rí lé ní
Àmì gbogbo àní ẹ̀dá Ẹ jọ, ẹ fẹ́ bàbá ní ìpè ṣẹ́wà ṣẹ́wà dà.
Ẹ bá mi dìpọ̀ ló. Ẹ bá mi sọ dẹni àmì.
To represent the children, ṣẹ́wà.
Ẹ gbà.
Ẹ̀yin náà dẹ̀ ní àmì òróró.
Wà ló sẹ́yìn bàbá rẹ̀ báyìí, wọ́n wà fún wọn ní àdúrà àtinúwà. Kí ẹ dami òun wà represent the interest of the male children. Amen, somebody.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, dúpẹ́ pé dádì ọ pé ọ lé lọ́dún kan lénìí. Kò ń ṣe mímọ̀ ṣe ṣùgbọ́n àánú la rí gbà.
Kán gba ẹgbàá nọ́mbà wọn.
Olúwa, a dúpẹ́ pé ẹ jẹ́ ká rí wọn, a dẹ̀ ń pè wọ́n ní bàbá.
Tí n bá dé màá pè wọ́n, mi sí lára
Olúwa, báyé ṣe tọdún yìí, jẹ́ ká tún ṣe tọdún tó ń bọ̀. Ọlọ́run, báyé ṣe tọdún yìí tínú wá dùn tó yẹ wá, jẹ́ kí tọdún tó ń bọ̀ kó tún yẹ wá jù báyìí lọ. Ká dẹ̀ máa rí wọn bá. Dádì, ọ̀bọ ẹnìkan sọ lẹ́ẹ̀kan, ó lè máa lo 120 years. Èmi gan support ẹ̀ débi pé ẹ̀yin lè máa wá choose age mọ́. A dẹ̀ máa máa rí yẹn, máa máa rí wọn. Ẹ̀ ní fojú sunkún kankan nínú wa, ẹ̀ ní fojú sunkún kankan nínú wa. A máa máa lékún sí ni, a máa máa lékún sí ni. Gbogbo wa la mọ irú èèyàn tẹ́ jẹ́ pé èèyàn dáadáa nìyí. Nǹkan tó máa mú yín di èèyàn búburú lójú wa, à ní rí. Nǹkan tó máa mú wa ní ó yá o, ẹjọ́ wa nídìí iye báyìí fún lágbájá báyìí, afẹ́fẹ́ ṣe báyìí, Olúwa rìbùkù ẹ̀ ní orúkọ Jésù. Ẹ ṣàánú fún wa, ẹ dùn wá nínú. Ìdùnnú tó wà nínú ẹbí wa, Olúwa má jẹ́ kó tán, kó máa lékún sí ni, kó máa lékún sí ni ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Nítorí ọmọ yìí ṣe ẹ̀ lè mọ value ẹ̀. If the man is not nice, I know she will not pretend. Dami, the court is in your ball. Ah, sorry.
The ball is in your court.
Ẹ fi kámẹ́rà correct ẹ. Ẹ jọ̀ọ́. Hey.
Daddy wa jẹ́ bàbá kan tó jẹ́ pé èèyàn ò lè compare wọn pẹ̀lú bàbá mi. Èèyàn ò lè compare wọn nítorí pé ṣé ká bẹ̀rẹ̀ láti ilé ìwé ẹ̀kọ́ ta lọ ni, àbí ká bẹ̀rẹ̀ láti ìmọ́jútó lóríṣiríṣi, ṣé lórí ọmọ ẹbí, lórí ọmọ ará, ọmọ ọ̀rẹ́, ẹni tí wọn mọ̀ gan-an, àwa gan ṣe àṣekọ́ṣe kan fi ń ṣe àríkọ́ṣe lára wọn. So fún ìdí èyí, mo máa fẹ́ kí gbogbo wa ẹ jọ̀ọ́ ká kàn ṣe àdúrà kan fún wọn pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kí wọ́n kó èrè.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ká fi ṣàdúrà fún wọn.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ń ṣe lágbára Ọlọ́run, ẹ kéré ẹ̀ dáadáa lágbára Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Thank you.
We are getting very close to the closing prayer because of time. But mo ní closing prayer ká tó wá bẹ̀rẹ̀ nǹkan gbígbé mu. Ẹ rí i pé ẹjọ́ ẹ jẹ́ kébì náà sọ kinní kan sà. Ẹ rí i pé wọ́n sọ pé ah, bàbá yẹn dáa, wọ́n máa ń ṣe kinní kan. A lè nítorí pé ọmọ wọn ló sọ pé kò rí bẹ́ẹ̀. Tó bá sọ nǹkan kan gbà mí, yóò padà wá já sọpẹ́. Àwọn èèyàn sọ pé àwọn máa ń ṣe fún yàn, wọ́n máa ń ṣe kinní kan. Ẹlòmíì lè sọ àwọn ọmọ rẹ̀ ló sọ jàre. Àbúrò sásì làwà, distance àbúrò gan ni. Aṣọ táwa bá sọ, there should be some level of credibility. Àbí ìgbà tí màmí sick, bàbá yẹn rántí ìjọ yẹn, kíní yẹn ti yíwọ́, kò sí token coins, kò sí nǹkan kan mọ́. Àwọn ni mo pè. Bọ̀dá mo ẹwà àwọn náà star, àwọn náà ní star yẹn tó bá wà lọ́wọ́ ẹlẹ́ṣọ̀ ẹ mọ̀.
Yẹmí.
Gẹ́gẹ́ tó bá wà lọ́wọ́ wọn, ó ní tone àti àgbékalẹ̀.
Tó bá lò díẹ̀.
Dákun, bó wà, mo wà lẹ́sà wà bá mi báyìí báyìí báyìí, owó wà ńlẹ̀ nìyẹn. Àwa náà ti mọ̀ pé bá a ṣe ń lọ yà á mú owó bọ̀. Ṣùgbọ́n tí yóò bá sí owó ńlẹ̀ sẹ́mi kókò sẹ́ni tọ́da kí dáadáa máa dólókun gan. Tá bá ti mú wa lóhùn lẹ̀ ń bolẹ̀ wá wà báyìí o. Bàbá yìí broke, ẹ mọ mímí náà jáde. Àti mọ̀ pé kò sí nǹkan kan lẹ́nu yẹn. So style wọn lèmi náà jó. Mo ní ẹjọ́ ń bolẹ̀ wà, ó ní mo wà ń lé ẹ̀rá màá bá yín lẹ́sìn. N bá débẹ̀, n bá ṣàlàyé fún un pé ọ̀rẹ́ màá mi o, báyìí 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 báyìí. Wàláì mi ò kú òun bẹ́ẹ̀ tí wọ́n ti gbọ́ bùkátà ẹ̀. Kì í ṣe pé lọ máa bọ̀ padà wá yín pè ọ́. Ẹjọ́ kọ́kọ́ bá ń fún wọn látẹ̀wọ́. Àyè tó tọ́ ni mo ti ń sọ o, and I'm not saying this to gain anybody's favour. I'm just giving it to you the way it is. Eventually, ìgbà tí màá mi tún kú náà, mo tún broke. Ẹ tó rírun yẹn rí, kò tún sí nǹkan kan náà. Àwọn náà mo tún pè, bàbá, ó tún ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Báyìí báyìí ó tún ti ṣẹlẹ̀. Ẹ wá bá mi lé láàárọ̀ láyà rẹ̀, ó padà kú tẹ́lẹ̀ náà ni. Èwo ni ẹkún sì tọ́ wá sóò ló lọ́ ni? Kò sí nǹkan kan lẹ̀ ni. Wá bá mi lé láàárọ̀, wàláì fẹ́ẹ́ lọ gbowó tá a fi sòkú àwọn náà tún san. Ẹgẹ́ ti ń sìn. Níjọ́ tá a sì tún lọ lé tá a fi lọ kí ni màmí kan sẹ́ rántí lọ́dọ̀ àwọn alásàlátù.
Ṣé bùkátà tiẹ̀ ayé ẹ̀ lẹ́lẹ́sọ̀ wá
Ayé mi ló wá. Àjẹ́ ká dúpẹ́. Ọlọ́run àwọlá ọgbẹ́ tẹ́ ń ṣe yìí náà, ẹ bá mi tó lérè lágbára Ọlọ́run. Ọlọ́run àwọlá jòkó yìí, gbogbo dáadáa tẹ́ ń ṣe, Ọlọ́run ò ní fi dùn yín. Kò wá sẹ́ni tí ó máa dá tán tí ò ní níbi tó kù sí. Ibi tẹ́ ẹ kù sí, Ọlọ́run á di. Ọlọ́run ní wàá lànà fún yín. Ọlọ́run á tún fi àsìkò yá fi lànà ayọ̀ fún yín. MC gbọ́dọ̀ máa ṣàdúrà jù, wọ́n á rò pé torí owó ni. Ṣùgbọ́n mi fẹ́ ṣàdúrà yẹn náà kí kódà gbogbo tó bá wù ká fi kíní ẹ̀ra ẹ jọ. I want us to dip our money to our pocket. Yẹmídà, èmi náà fẹ́ fowó àdúrà lẹ̀ ẹ jọ. Ẹ bá sọ pé ah, bàbá, ó ní nǹkan tí mò ń ṣe. Èrò ìsájò owó wa. Ẹ jọ káwọn èèyàn ó yá fún mi ní 1,000.
Tọ̀tọ̀.
Àtọ́ ẹgbẹ́ tèrè wà nígbà méjì lọ́wọ́ ní ìpàdé pọ̀ náà létà o. Bóyá fún wọn di pé bàbá kẹ́ni ṣe é bàbá kogoro ẹ ṣé ká bá pè fún mi àbẹ́ mọ̀ kọ́ bá gbòó jẹ́jẹ́, kò sí táìmù ẹ dáhùn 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 dáhùn. Gómìnà yá sáàtúnṣe pé ẹni tí mo pé yóò kàn án náà. Bó o ní ìwọ náà broke àbí?
Ṣé Gbẹ̀ngà, pásítọ̀ yìí náwó ń ta o.
Wọ́n tó domi àdúrà sówó yìí, wọ́n tó domi àdúrà sí 500 mú wá. Ẹ jọ sà, ẹ dẹjọ́ owó ẹ ṣe sà. Ẹ jọ, mo fẹ́ bọ́ọ̀dì dá sí kinní yìí. Ah, méjì ni tí wọn náà ló lówó yìí yóò ló bẹ̀rẹ̀ sẹ́.
Kówó yẹn wá.
Òyà òyà, ta ló kó ẹjọ́, ta ni ò tí ì dá sí?
Ẹ̀ẹ́dì ọmọ mi lọ́ mú kí ló dé ọjọ́ ló tẹ́lẹ̀ ní.
Kówó wá ni.
Ẹ bàbá, ẹ bá gba owó ẹ jọ.
Dẹjọ́ ló ní gbogbo ẹ̀ bó ṣe pọ̀ tó yẹn.
Ká tó kálukú àti wọn náà lọ mi ní ibẹ̀ nìkan kan torí owó yìí o.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.